Ọlọ́run bá ní kéèyàn ga dédé kìíní tó wà lábẹ́rẹ́ ní òmò rí.
Ní dédé kìíní tí mi lábẹ́rẹ́ ní òmò rí, èyí ò rí, tó ga dókè tán, àtẹni eré àtẹni ibú ní òmò wò ó.
Tó bá ga báyìí èyí ò rí. Tó bá ga dókè tán àtẹ̀yìn ibú àtẹ̀yìn rí ní òmò wò ó. Ibi tí bàbá jókòó yìí, kálukú tó lọ kéwú tí wọ́n fẹ́ jẹ́ lè jẹ́.
Ìdí àbájòkó yìí, ní kálukú tó fẹ́ jẹ́ náà jẹ́ yìí,
Ṣé wàá máa kó àwọn èèyàn làálà wà láwọ́ òní jí wọn ó lè sùn.
kò ní jẹ́ kí wọ́n lè sùn.
Ìbá sì mí.
Ìbáṣe mi,
سبقت
Kí ló dé tí ò jẹ́ mi?
kí ló dé tí ò jẹ́ mi?
مقادير الإله وحكمه فأرح فؤادك من لعل ومن لو.
La ilaha illallah.
حياكم الله.
Ànábì tí ń bá yé bọ̀ tipẹ́.
Wọ́n ti ń báyé bọ̀ ọjọ́ ti pẹ́.
صلى الله عليه وسلم.
Ọjọ́ tó lọ ni mo ṣe lójíṣẹ́ mi.
Mo ṣe ọ́rọ́ jíṣẹ́ mi.
Gbogbo nǹkan bí ròyìn ẹ̀ dáadáa, wọ́n sì fún ní ọ́pọ́sìtì ẹ̀ nísìn.
Wọ́n sì ń fún ní ìdàkejì rẹ̀ lójú ẹsẹ̀.
Kódà ẹ̀ tẹ́ ti sọ̀rọ̀ fún ní tẹ́ ẹran mọ́kà tẹ́ kọ́ lọ́kọ̀ yìí, ọwọ́ máa jẹ́ mufti yóò lẹ̀ sí dáadáa yìí.
Ẹ̀ràn mọ́kà. Yóò lẹ́ẹ̀sí dáadáa rí.
سبقت مقادير الإله وحكمه فأرح فؤادك من لعل ومن لو.
Ìyẹn ni ẹja fi wò ó.
Allahu akbar.
Maqadirul ilahi wa hukmuhu sabaqat.
نعم.
Báyìí ní í ṣe nǹkan mi tọ́lọ́hún agbára tí mo fẹ́ lò ní.
Agbára tí mo fẹ́ lò rèé.
Àti ìdájọ́ mi pé láti kékeré di ẹni tí ò ní ṣe é bẹ̀ níṣẹ́ mọ́.
Allahu Akbar.
Tó sì máa bẹ láàárín àgbàlagbà, mo sì tó láti rán ẹ níṣẹ́ mọ́.
Láàrin àgbàlagbà, wọn ò tó láti rán irinṣẹ́ mọ́.
Sábà kan tó ti kọjá.
Eléyìí ti kọjá.
أرح فؤادك
Ó wá ní wọn tó ọ̀rọ̀ ọ̀run sùn.
Ìwọ́n tó rọrùn sùn.
Fa'arih fu'adak. Èyí ti lọ ọ̀nà lọ fẹ́mi rẹ̀ nísìnyí.
من لعل ومن لو فأرح فؤادك من لعل ومن لو.
أيدكم الله بنصره. شيخ.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe hù.
فأرح فؤادك من لعل ومن لو فأرح فؤادك من لعل ومن لو.
Kì í ṣe oyè ilé yẹn wọ́n á rọ́ wá bá.
Àyẹ̀wò amúrọ́ wá bá.
Iṣẹ́ tẹ̀ ẹ ṣe náà rọ́ wá bá.
Iṣẹ́ náà ṣe ní rán wá bá.
Olówó kọ́ ló káre, ẹni tó lẹ́mìí ìṣe ló káre.
Ẹ̀ tó lẹ́mí ìṣe ló káre.
Ẹlòmíì lówó àmáyé ò ní kí torí kò lẹ́mìí ìṣe.
Torí kò lẹ́mí ìṣe.
Déédéé bí tẹ́ ẹ nẹ́tíwọ́ọ̀kì dé tẹ́ ń káàkiri, tẹ́ bá ti rí àáfàá tọwọ́ rẹ bá lásán bí tèmi bí tí ń báyìí.
Ẹ̀ bá ṣẹ́ dé.
Àìsinmi ni Ọlọ́run kẹ́ àwa lè jòkó tì, àwa ń sanná ní ká.
Àìsinmi ni. Àlejò kò tì í.
Àmì wà tí ò tó àti ẹ̀ ń dán tí ẹ̀ ń dán. Kì í sáyé wọn ló dáa ju ti a lọ, iṣẹ́ ni wọn ò ṣe.
Dandan.
لا إله.
سبقت مقادير الإله وحكمه فأرح فؤادك من لعل ومن لو.
Ayé kì í ráàyè ẹni tí ò bá bá ní ṣe.
Ayé ìráyẹ tí ò bá bá ní ṣe.
Ẹ ti dé màkàmà tẹ́ ẹ lè mọ̀ tá yàtọ̀ sọ́rẹ̀.
Yàtọ̀ sọ́rẹ̀
Tó bá ní ọ̀tá ló ní ìsìn, ẹni tí ò rán ní òhàn lè mọ̀.
tó lọ́ta lónìí.
Ẹni tí ẹ̀ ránṣẹ́ ní báyìí hàn lè mọ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹni tí ìránṣẹ́ ní ó bá yẹn lé mọ̀.
Ìyẹn máa dé màkàmà bẹ́ẹ̀ ló ṣe ká bọ̀ jẹ́.
Ṣé kábọ̀ jẹ́?
أرح فؤادك
Because báyìí ṣe wà nísìnyí,
Báyìí ṣe wà nísìnyí.
n ò yí rí àléébù ẹni tí ò bá dáa fún bó ṣe yẹ kó rí náà ló ti rí lójú tiwọn.
Lójú tí wọn bó ṣe kórìnà ló ti rí un.
Ọsàn tó bá pọ́n ni a máa lẹ́kùn mọ́.
Òun náà máa ń lẹ́kọ̀ọ́ mọ̀.
Wọn ò ní jí ó sinmi.
Wọn ò ní jẹ́ ó sinmi.
فأرح فؤادك من لعل ومن إذا رفع الزمان عليك شخصا وأنت عليه منه ولو تصاعد.
Mo fẹ́ ṣàdúrà ní ọjọ́ wá sí bọ̀, ọjọ́ wá sí bọ̀. Tọ́lọ̀ bá ti ní kí ìgbà oníkẹ́lẹ̀ kan ju ọ lọ, kódà bó tiẹ̀ sì wọ́n lọ fẹ́.
Ìgbà bó ṣe wọ́n lọ fẹ́
أنيه حق رتبته تجده.
Ànílù hákàrò tìbátì yìí fún un ní ìwọ tó dé o.
fún níwọ̀ ọkù tó dé,
أنيه
Fún un ní ìwọ ipò tó dé.
fún níwọ̀ ọkù tó dé.
Wọ́n máa bí àgbà ní èyí dàgbà.
Wọ́n máa bí àgbà ní dàgbà tàbí wọ́n máa tẹ́tẹ́ òfin kú ní
Bẹ́ẹ̀ bá dàgbà tá a bá bí lágbà, wọ́n máa ránṣẹ́ tí ó fi kú ni.
أنيه حق رتبته تجده.
Gbogbo ọdún tá a ti bí dráìvà, àlèmọ́ ti bí ọ̀gá tí ó máa wà.
tàbí dírẹ́fà
Ìwọ lọ dúró de láyé, ọ̀gá rẹ̀ ń bọ̀.
lọ́dún òde láyé ọkọ̀ sí máa wá.
Ọgbọ̀n ọdún tá a ti bí gate man, àlèmọ́ ti bí ọ̀gá tí ó kọ́lé.
Àlùwọ́n ti fi ọ̀gá tí ó kọlé lọ́dún òde, ẹ̀tọ́ sílẹ̀kùn fún bọ̀
Lọ dúró de ẹni tó ṣílẹ̀kùn fún bọ̀.
أنيه حق رتبته تجده.
Gbogbo ẹni tí wọ́n wá bí tẹ rí nu.
nǹkan wá síbi tẹ́rì nì
Hákùrúgbà ìwọ ààyè
ìwọ ààyè
ni wọ́n wá ń fún yín.
òun náà wọ́n fún yín.
تكون ممن عن الحسنى تقاعد.
Gbogbo ẹni tẹ̀lé tí wọ́n ń wá o.
Gbogbo ẹ̀tẹ́ tán wà ní
Ẹlòmíín wà lọ́nà tó jìn, òun náà ti fi nǹkan ránṣẹ́
òun náà ti fi nǹkan ránṣẹ́
ní tó dáa.
ní tó dáa.
تكون ممن عن الحسنى تقاعد. تكون ممن عن الحسنى تقاعد. ولا تقل الذي تدري فيه.
Ẹjọ́ ìjẹ́mọ̀ tí mo bá ń bí wọ́n ṣe bá ti wá gun mọ̀kámọ̀ tó dépò mufti.
Tí wọ́n ti gun ipò kẹta tó dépò mufti
أنيه حق رتبته تجده.
Ọtí kékan ní títí tu.
ولا تقل الذي تدري فيه.
Dẹ̀mbọ́ ajá ni tí ẹ bá ti wá gun mọ̀kámọ̀ alẹ́ ní tẹ́tìrì fi pásítì ẹ̀tọ́ ti mọ̀ rí o tilẹ̀kùn mọ́.
tí wọ́n ti mọ̀rí nì tilẹ̀kùn mọ́
Tí ẹ bá lóun fi àná tírìtì òní orí ló burú lónìí.
òrèrè ó burú lénìí
Tí ó ti lọ nù.
tí ìwọ́n ti kọjá náà.
Àwa la mú orí títì, àwa la máa ń nà lọ́rẹ́ lọ lé kéwú.
Àlà ń múré títì, àlà mọ́ nà èmo kọlá lífù
Àkọọ́lẹ̀ ògbé ọ̀nù. Ẹ̀ta kọ́lẹ̀ bá gbé lọ́dún òtì.
lọ́dún òtí wọ́n fàná dájọ́ òní
Mọ́fàánà dájò ní yóò yíwọ́ o.
yóò yí ọ lọ́wọ́ o.
Ẹjọ́ àwọn àtàwọn àmì nkìyà ni mo ń tún o.
Tájọ ń bẹ bí
Kí o sọ mí jáde fún yàn totally, total submission.
bẹ́ẹ̀ ni ìjúpájú sẹ́lẹ̀ yányán
Gbogbo bá a ṣe mú kámẹ́rà lọ́wọ́ yìí, gbogbo àtàwọn owó táwọn wò yìí.
táwọn ó yìí
Tó bá dá ìkànnì tọkàn rẹ bá gbọgbẹ́, abẹ́ òbú ọ o. Ká tó pọ́n ìdàlá jù dà lọ.
lájúdà lọ bàbá pọn tán ṣe fọwọ́ mọ̀
Bàbá ti pọ́n tá a gbọ́dọ̀ fọwọ́ lójúmọ́.
لا تقل الذي تدريه فيه.
Téèyàn bá ti wá débi tí wọ́n dé yẹn jọ, ẹ pàṣẹ kíní káàkiri.
tí a débi tí wọ́n dé yìí ẹ bá fọ́n ká
Wọ́n mọ àwọn tí wọ́n fẹ́ pìtà náà nábì.
صلى الله عليه وسلم.
Sẹ́ni pé wọn ò fọ́rọ̀ rí kú.
òfọ́rọ̀ rí kú wọn ò kú rè
Ó yíwọ́ o.
ó yí ọ lọ́wọ́
ينيلك إن دنوت وإن تباعدت.
Kò ní jù báyìí lọ.
èyí ní jù báyìí lọ
Tó o bá ti lè gbé òní fún òní, oríire tí wọn náà ṣe ọ́ padà sí.
tọ̀gbóni fóònù padà sí
الله أكبر.
Oríire pọ̀.
oríire pọ̀
Mọ́tòrí èyí wá ní bọ́ fẹ́ kú.
wọ́n torí ilé ìgbé ààrẹ yóò gbádùn lọ́la.
Bẹ́ẹ̀ yóò bá ti kú lónìí yóò gbádùn lọ́la. Kíní kan jí ìmọ̀jẹ̀.
وجدت
Kì í ṣe pé ipò yìí mo tún sọ.
Èé ṣe pé ipò yìí
Kì í ṣe máa mú ọ̀fà.
Wọ́n ń gbé gírímọ́ fún lára mi, iṣẹ́ tí mo fi ṣe ni.
Iṣẹ́ tí bàbá fi ṣe ni.
Kì í sowó náà máa ń nàró fún lára olówó tó bá fowó ṣe ni wọ́n nàró fún.
Lára olówó tó bá fowó ṣe náà nàró fún.
Ọba àfihàn orí tó bá ti gùn yẹn ẹnìkan ò mọ rí.
Tọ́ọ̀bùn yàn ẹnìkan ò mọ́ rí. Ọdẹ ọdìkóbi ọrí ló sẹ́kù.
Ọdẹ káàbọ̀ ló kù.
Kóbi ọrí.
وجد.
Ìgbìyànjú èmi àlọ́kùtọ̀nù Abidjan à ń káàkiri.
Ìgbìyànjú Abidjan à ń káàkiri.
Ẹ ti gbé búrúdì yẹn káàkiri.
Ẹgbẹ́ káàkiri.
Bẹ́ẹ̀ bá jòkó ní ìsìn yóò máa wá ìwá ni.
الله. وجد.
Kò tọ́ kí n má débẹ̀, kò sẹ́ni tí yóò ta ìyìnbó tí ni wàá ta fún yẹn padà.
ما شاء الله.
Tí ò ní wá ta fún yàn padà.
Bí ò lè rìn wọ́n gbé débi.
Bí ò lè rìn wọ́n gbé dé bí.
Torí ó gbọ́dọ̀ wá sanjọ́.
Tòró gbọ́dọ̀ wá sanjọ́.
وجد وجد.
Ó ní wọ́n tó ọbẹ̀ dé màkàmà Jude tọrẹ ṣáájú kó tó dépò.
Tọ̀wẹ́ dépò. Tọ̀rẹ̀ ṣáájú kọ́ tó dépò.
Ẹni tí ìbá tọrẹ igi rẹ̀ ò lè kó lára.
Igi rẹ̀ ò lè kó lára.
Wọ́n ò là dáná kàn yìí.
Wọ́n là dáná kẹ́yìn ni.
Wí kan sí kí n ṣàdúrà.
جدد.
Wá ronú pé kí ni bàbá mi tiẹ̀ ṣe.
Kí náà bàbá mi ṣe?
Kí mo lè ṣekún tí yóò fi pọ̀ sí.
Kí mo lè ṣekun tí yóò fi pọ̀ sí.
Wọ́n ń gbọ́, wọ́n gbọ́, wọ́n ti ń gbọ́, wọ́n á ṣe, wọ́n á ṣe bàbá. Jẹ́ dìdì.
جدد.
Ronú tó tún lè ṣekún tàn bàbá rẹ̀ tí oore òfin ní mọ lórí wọn nìkan. Lóbi yìí. Ọmọ tí ò bá ṣekún sẹ́ bàbá rẹ̀, igi bàbá rẹ̀ ó padà lójú ayé ẹ̀.
وساعد.
Sáà ran àwọn èèyàn lọ́wọ́.
Ràn àwọn èèyàn lọ́wọ́.
Jẹ̀mọ́ là fi sọ lábẹ́ ẹ̀ bá wà nípò tí ò ní jẹ̀mọ́ lẹ́yìn.
Tí ò ní jàmọ́ lẹ́yìn.
Wọ́n kàn mọ́ bí bàtà bá mọ̀ fún un.
Wọ́n kàn ń gbà tán mọ́ fún ni.
وساعد أفد وزيد.
Bóyá ọjọ́ èèyàn pọ̀ níta.
وزيد.
Wazid máa lékún lórí ire.
Máa lékún lórí ire.
Lékún mọ́ wà ní àwọn olófo tí ń bínú ológo.
Àwọn ológun bínú lógo mọ́ wà nù wọn.
Wọ́n sì nínú wọn.
Wọ́n sì nù wọn.
Wọ́n wà nínú àwọn lúsà. Lọ́wọ́ tọ́lọ̀ máa ń sọ lọ́wọ́ ibẹ̀ ni ọlọ jòkó sí.
Ìgbẹ́ni ọlọ́jòkó sí.
Kódà tó bá jẹ́ international man tọ́lọ̀ bá tì ní báyìí ní tiẹ̀ lọ tò lẹ́yìn tó ní kò jẹ́ pa òun lọ́lọ́run ń polo rẹ lọ́wọ́.
Tọ́ ní òjẹ́ ń pa.
توكل.
Ọlọ́run àbẹ̀ ọ́.
Abẹ́ Ọlọ́run.
الله.
Ọlọ́run wọlé àtẹ gbẹ́sẹ̀ lẹ́sẹ̀ wọn.
Wọ́n láǹ tẹ gbẹ́sẹ̀ lẹ́sẹ̀ wọn.
Àwọn èèyàn kìtìkàǹkù
Àwọn èèyàn kìtìkàkù.
lẹ́gùn mọ̀kámà wọn yìí.
Lẹ́gùn kó wọn.
Wọ́n ti réèkì gbòǹgbò kúrò lọ́nà. Wọ́n ti wúgi.
Wọ́n wúgi.
Ó ti kọjá. Ẹ dákun, kì í ṣe tí ní bá sọ̀rọ̀ ọkàn ní bá sọ̀rọ̀ lónìí. Bíbí wà níbẹ̀, tọ̀dọ̀ àfa wà níbẹ̀, àṣepamọ́ wà níbẹ̀, ìgbìyànjú wà níbẹ̀.
Bíbí mẹ́mẹ́. Ọ̀dọ̀ àfà mẹ́mẹ́. Àṣepamọ́ mẹ́mẹ́. Ìyànjú náà mẹ́mẹ́.
Gbogbo ẹ̀ náà wà á sodo sójú kan yóò wá dá àlùbáríkà.
يا خادم الإسلام أجر مجاهد.
Bàbá ẹ ti wà níbi téèyàn ti lè mọ̀ táyà tó sọ̀rọ̀ ẹ̀ má báyìí. Oyin rán àmọ́ náà mọ̀ jù ó ta yín.
في الله من خلد ومن رضوان.
Sẹ́ni bá ṣe ń náwó sí alọ́ọ̀kan bá ń ẹlòmíì ò di kúkú.
Ẹlòmí ò di kúkú.
Nǹkan kí nǹkan ló sí lọ́wọ́.
Nǹkan kí nǹkan ló sí sọ́wọ́.
Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run ju gbogbo ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run ju gbogbo ẹ̀ lọ.
يا خادم الإسلام
Àyè kan mẹ́tẹ́ yóò lè mọ̀rẹ́ àtọ̀tá mọ́ torí yóò wá gbẹran ọdún yóò sì kí ọ.
Tí ò lè yóò agbẹ̀rún ọdún yóò sì kí ọ.
Òun náà sì ní òfin ọ.
Òun náà sì ni ò fẹ́ ọ.
أجر مجاهد
Ẹni tí nǹkan bá ṣe rí yóò mọ̀ pò ńlá.
Tí nǹkan bá ṣe rí yóò mọ àpò ńlá.
Ẹ ní ṣubú.
في الله من خلد ومن رضوان.
Ẹ ṣe àmì. Ẹ̀yin ọmọ ìyá wa tẹ̀ wá bí hasbunallahu wa ni'mal wakil ẹjọ́ pọ̀.
Tájọ mẹ́ níbí ẹjọ́ pọ̀.
Ẹ sọ́dọ̀ orin, ẹ máa ké, ẹ máa ké, ẹ máa ké, ẹ máa ké.
Ẹ̀sọ́ dorin ẹ máa ké, ẹ máa ké, ẹ máa ké, ẹ máa ké.
Amẹ́ríkà ò jìn, London ò jìn, Dubai ò inú ló jìn.
Amẹ́ríkà ò jìn, London ò jìn, inú ló jìn.
Ká ti gun plane ká máa lọ ni.
Bí ká máa lọ ní.
Kam min qaribin wa huwa ba'id.
Àmọ́ ẹni tó súnmọ́ ni tó jìnnà sí ni.
Tó jìnà sí ni.
في الله من خلد ومن رضوان.
Ọlọ́wọ́ láwọn tẹ́ gbapò fún kò sí èyí tó kú rèwerèwe nu wọn.
Tẹ́ gbapò fún.
Èyí fọmọdé jẹ́ ni kò ní jẹ́ tètè kú.
آمين.
Ọlọ́dún mẹ́nu ẹni tí mẹ́nu wọn.
Etí mẹ́nu wọn.
Kódà ìgbà tí kú pa àwọn ikú ò ṣe mọ́.
Èsì mọ́.
Wọ́n ti parí assignment kan tó lọ. Jẹ́mi yín ogun.
آمين.
Bàbá dáàdì mi ni wọ́n sọ báwọn ẹlẹ́nìkan fẹ́ pa bàbá ẹ̀ ikú ò ṣe mọ́. Tí mo ti dọ́ndúrẹ́dì kọjá, mú yìí ó máa gùn.
بالله من خلد ومن
Mo tó jẹ́ máa sọ yìí, àjọ ń lògbà lọ́wọ́ ni.
Àjọ ń ló gbà lọ́wọ́ ni.
Àjọ ń repo ní filling station náà má ti di okun nísìnyí.
آمين.
Ara rìsáàfù ká dúgbà tá a bá di 100 ká ra mọ́tò kan ká kọ àárọ̀ náà wà. Ẹ dákun sáàgbà tiẹ̀ kún tí a ní lára ń jọ fòfòfò. Gbogbo tí yẹn fi lòpọ̀ lẹ́tí ní
Lẹ́tí ní
pátápátá
gbogbo ẹ̀ pátápátá pátápátá.
pátápátá mo sọ ó wá ku ẹ̀mí gígùn
آمين.
àtàlàáfíà.
Àmín.
آمين.
Mọ̀ tí wọ́n lẹ́ ń bò ní nǹkan ló fẹ́ kọ́ mọ bò ní nǹkan ni. Tó bá jọ ìtàn ẹ wá ẹtí gbé nǹkan wá ní àbúrò yín dàrú ni.
Ilẹ̀ mú wa, ilẹ̀ mú wa ní
يا خادم
Ọlọ́run
Ọlọ́run
الإسلام
ẹ̀gbẹ́ Allah
أجر مجاهدين.
àbíọ́ ni o.
abẹ́ ọ ní Ọlọ́run
الله.
Nítorí ọba ṣe ẹnìkan ò lè ṣe.
tó ọba ṣe ẹnìkan ò lè ṣe é.
Májẹ̀mú tiwa àti ìgbàgbọ́ wa sí wọn lọ́nà.
Wọ́n jẹ́ mú tiwa àti gbàgbọ́ wá síwọ́ Ọlọ́run ọba nù.
Ẹ ní yọwọ́.
Ẹ̀ ní ọwọ́
Ṣé màá tó kéèyàn yọwọ́? Ẹ ní sàmódì.
ẹ̀ ní
آمين.
Àárẹ̀ ní jẹ́ báwọn.
àárẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀.
Oríire ó yá.
Òrèrè ya Ọlọ́run
Ọlọ́mọdé kú ó yá.
آمين.
Nítorí ọba fẹ́ kú lu àsàmì èsì ọ́.
آمين.
Ipò tẹ́ ń darí báyìí.
kò jẹ́ ń darí báyìí.
Ó ti kú oní nǹkan mi ní.
Ó ti kó ní nǹkan mi ní.
Ó ti di gbogbo ayé.
Ó ti di gbogbo ayé.
Ọlọ́run darí ẹ̀ fún wa.
Ọlọ́run
Àmín. Àmín.
Ayé ò ní kọtí.
ayé ò ní kọtí.
Àmín.
Ọlọ́run náà ò ní kọtí.
Ọlọ́run náà ò ní kọtí.
Àmín.
Yóò máa dùn ni.
Yóò máa dùn ní
Kálukú ló ní tí máa ké tó tẹ́ lọ́rùn. Tí mi fẹ́ ké nísìnyí báyìí tó bá wọn bá ké.
tọ́ba àwọn bá ké.
Tó bá wọn ṣe àsùnwọ̀n náà lọ́wọ́.
ونعم الوكيل.
Látọ̀dọ̀ bá mi mọ́tàbà.
شيخ شيخ شيخ،
Aha. Aha.
Wàlá
والله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى، ولا حول ولا قوة إلا
بالله العلي.
Gbogbo kábínẹ̀tì wọn, bàbá ìmáàmù àgbà, kárí gbogbo ìjọba wọn, gbogbo àwọn tẹ́jọ máa ṣe
أدام الله حياته.
jẹjọ mọ́ sí.
àsìkò yín tí wọ́n mọ̀ sí dáadáa.
آمين.
Ọlọ́mọdé àfọ̀tá parí ẹ̀.
آمين.
Ẹni tí ó lè dàrú ọlọ́mọ fún lágbára.
آمين.
Iṣẹ́ tọ́lọ́ wọn fẹ́ kí á jẹ́ láàyè, ẹ fẹ́ kọ̀rẹ́tì tó pọ̀ ni. Bẹ́ẹ̀ bá bẹ tí ò bá ti sí nípò àṣẹ wọn gbé lẹ́nu sọ̀rọ̀.
Ó gbé lẹ́nu sọ́hun.
Ọlọ́run kẹnu kò gẹ́.
Ọlọ́run kẹnu éègẹ́ tó dépò àṣẹ.
Wọ́n tí yẹn bá dépò àṣẹ authority ni ẹ lọ́ máa ṣe nísìn.
Ẹ̀lọ́ máa ṣe nísìnyí.
Kó sì máa gbà ṣe nísìn.
Ó sì máa gba iṣẹ́ nísìnyí.
Wọ́n sì ń ṣẹlẹ̀ nísìn náà nù.
Ní ìṣẹ̀lẹ̀ nísìnyí náà
Tọ́lọ́ máa fẹ́ kẹ́ àfa àparí ibi tí ó tò sí o.
ibi tí ó tó sínú
Ibẹ̀ náà lẹ ti wá dé.
ìbẹ̀lẹ̀ ti dé yìí
Nǹkan gidi tí inú Islam máa dùn tẹ́ gbé wọlé Ọlọ́run kò mú wá.
آمين.
Gbogbo tó ti rú tó ti rú Ọlọ́run tí ó tò.
آمين.
Ètò Ọlọ́run má jẹ́ ó dàrú.
آمين.
Because wọ́n ní jẹ́ sùn lóru bàbá yẹn ń wòran ní Ọlọ́run wọlá wa àmúríyá amúrò láyà.
أمر الله إن قلتكم يكن، وكل بأمر الله فاحكم بقدرتي.
Wọlé àfaragbolẹ̀ àwọn tí wọ́n bí yín.
tí wọ́n bí yín
Bọ́rọ̀ bá jáde Ọlọ́run jáse ọmọ tẹ̀lé.
آمين.
Wọn yàgò fún mo gẹ̀ẹ́sì rí. Ọwọ́ gẹ̀ẹ́sì lánàá ni wọn ò yà fún ọ lónìí. Sọ fún àgún lónìí mọ́.
ọ̀gún lónìí mọ́.
Ìtumọ̀ ẹ̀ wọn ipẹ́ ni tó bá dáa fún rí wọn ìpín ẹlé mọ́.
Wọ́n ipọ́nlé mọ́.
Ọlọ́run tó máa dá lọ.
Ọlọ́run
Tẹ́ Ẹrù yìí bá jẹ́ 80%, ó ti di 100 báyìí.
Ó ti dọgọ́rùn-ún báyìí.
Tó lè mufti ààrẹ ọdún.
Ààrẹ ọdún.
Ẹ̀sùn bẹ́ẹ̀ yóò máa sìnkú mọ́mọ́ mi.
Bẹ́ẹ̀ ni àṣírí mi ó bò.
Tí mi ó bò.
Ah.
Kí lẹ̀ ń sọ?
La ilaha illallah. Bẹ́ẹ̀ni.
Ẹ ti di bàbá oní bàbá nísìnyí.
Ọmọ wọn ti pọ̀.
Kódà lọ́kọ̀lọ́kọ̀ báyìí. Wọ́n máa rọ́ wá ní, a sì mọ̀ kó wà nílẹ̀ bí yẹ̀pẹ̀.
Aminu, aminu, aminu.
Ẹ ṣe ámì ni.
آمين.
Afẹ́kíyàmù yẹ ọ̀rùfà àti.
Àwẹ́kẹ́ yá mu yẹ Rufat.
Ẹ̀tún bá mọ̀ kó jọyìn wa.
Ojú ẹwà
Tó o bá wọn ṣe àsìkò náà lọ
tọ́ọ̀bá mú ọ̀sàsìkún ní wọ́n wọ́kíl.
ونعم الوكيل.
àfihàn sọ ẹ̀yìn àkúkú lágbára kankan.
Alágbára kẹ́kẹ́.
La hawla lana wala quwwata illa billah. Àbíọ́ kò tí ì tó yóò máa pọ̀ sí i.
Àbẹ̀ọ́ ètí tó.
Aminu, aminu.
Gbogbo àwọn tí pé lọ yá olórí ṣe àníyàn ò ní dàrú.
آمين.
Ó wà ní rìgírẹ́tì ẹ̀.
Ní kábàámà rẹ̀.
Gbogbo àjọ máa dùn ni. Àwọn náà ta wà ń bí ọ̀nà ọ̀tán o.
Dáàmẹ́ níbí.
Ẹ̀bùn 50, 60 ẹ má lọ́nu mufti mi o. Kódà wọn sọ fún ẹ̀ tí máa kọ ọdún 10 ságbà ẹ má gbàjẹ́ lè mọ́mọ́ àjọ ń lọ ni. Tí máa pé 100 ẹ̀yìn ti pé wá àjọ palẹ̀ mọ́ bọ̀ àjọ máa rìn báyìí tó bá yá ni. Jàmáà ẹni kílẹ̀ yóò ṣe ẹ sábẹ́ náà kó mọ ọdún kẹ́ máa gbádùn. Tá a bá yín omi sínú dúrọ́ọ̀mù síbí kò bá kalẹ̀ ni tó bá kún wọlé lọ. Yóò padà mú bẹ náà ni. Sáfarabalẹ̀ kẹ́ni tó ga ó máa ga, ìwọ máa lo yí rẹ̀ kó máa ga lọ́ntì ẹ̀.